Ó ṣẹlẹ̀, ilé-ẹjọ́ tó ga jùlọ nílé wa da ẹjọ́ Àtìkù nù. Ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa tó jókòó láti gbọ́ ẹjọ́ bóyá ó yẹ láti gba ẹ̀rí tuntun tí igbákejì ààrẹ ilẹ̀ wa tẹ́lẹ̀ Àtíkù Abubakar lọ gbà lórílẹ̀‐èdè Amẹ́ríkà lórí ìwé ẹ̀rí Tinubu ti da ẹjọ́ náà nù. Wọ́n ní àwọn kò lè gba ẹ̀rí náà wọlé nítorí pé kóòtù àwọn kò lẹ́tọ̀ọ́ láti gba irú ẹ̀. Bákan náà ni wọ́n ní ọjọ́ ti lọ lórí àsìkò tó yẹ kí wọ́n kó àwọn ìwé náà kalẹ̀. Wọ́n ní ó ti yẹ kí wọ́n kó àwọn ẹ̀rí tí wọ́n ní lọ́wọ́ yìí kalẹ̀ fún ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn tó bá súyọ lórí ọ̀rọ̀ ìdìbò lásìkò tí wọ́n ń gbọ́ ẹjọ́ náà ní tìrìbùnà. Àti pé 180 ọjọ́, 180 days, ni òfin là kalẹ̀ fún wọn láti kó àwọn ẹ̀rí wọ̀nyí kalẹ̀. Níwọ̀n ìgbà tí wọn kò sì ti kó o sílẹ̀ ní gbogbo àsìkò yìí, àwọn kò lè tẹ́wọ́ gba ẹ̀rí tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá lórí ẹjọ́ ọ̀hún lọ́wọ́ wọn. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àwọn àkọsílẹ̀ tí Àtíkù lọ gbà wá láti Chicago State University tí Tinubu sọ pé òun lọ, onídàájọ́ Òkòrò ní ilé-ẹjọ́ tó ga jùlọ kò ní gba àwọn ẹ̀rí tuntun ọ̀hún. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Alhaji Àtíkù Abubakar gba ilé-ẹjọ́ kan lọ l'Amẹ́ríkà níbi tó ti béèrè pé kí wọ́n pàṣẹ fún iléèwé Chicago State University láti kó àwọn ìwé ẹ̀rí àti àkọọ́lẹ̀ nípa Tinubu kalẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ààrẹ Bọ́lá Tinubu náà gba kóòtù lọ nípasẹ̀ àwọn agbẹjọ́rò rẹ̀ pé kí wọ́n má ṣe kó o sílẹ̀, síbẹ̀ kóòtù padà gbà pé kí iléèwé náà kó àwọn ìwé ẹ̀rí ọ̀hún sílẹ̀, níbi tó ti fojú hàn pé ayédèrú ni ìwé ẹ̀rí tí ààrẹ Bọ́lá Tinubu kó sílẹ̀ fún àjọ elétò ìdìbò èyí tó sọ pé òun gbà níléèwé ọ̀hún. Bẹ́ẹ̀ làwọn aláṣẹ iléèwé ọ̀hún fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ló jáde níléèwé àwọn, ṣùgbọ́n àwọn kọ́ làwọn fún un níwèé ẹ̀rí tó fi sílẹ̀ fún àjọ elétò ìdìbò ilé wa. Gbogbo eléyìí àtàwọn àṣírí míì ló padà tú nípa àìṣedéédé tó wà nínú ọjọ́ orí iléèwé girama àtàwọn nǹkan míì nínú ìwé tí Bọ́lá Tinubu kó sílẹ̀ fún àjọ elétò ìdìbò, ṣùgbọ́n tó jẹ́ pé irọ́ ni gbogbo rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé lábẹ́ òfin kò pọn dandan fún ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa láti gba ẹ̀rí míì wọlé, ṣùgbọ́n wọ́n lè lo ọgbọ́n ìpinnu àti àtinúdá ara wọn láti ṣe eléyìí tí wọ́n bá rí i pé àwọn ẹ̀rí tuntun náà ṣe pàtàkì gidigidi fún ẹjọ́ náà, tí irú àǹfààní yìí sì ti wáyé nínú àwọn ẹjọ́ míì tó jọmọ́ èyí. Ṣùgbọ́n ní báyìí, ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa ní àwọn kò lè gba àwọn ẹ̀rí tí Àtíkù ṣẹ̀ṣẹ̀ kó wá yìí, ńlẹ́jọ́ bá kú sáké. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.